Ẹ̀yin content creator, ẹ jẹ́ á fi ọ̀rọ̀ bọ̀bọ̀ tó kú ní kọ́gbọ́n. Ẹ̀rẹ́mu ẹ̀yin comedian, ẹ̀yin olórí, ẹ̀yin àfa, ẹ̀yin tẹ́ ẹ máa sọ ọ̀rọ̀ láyé táwọn èèyàn gbọ́ pẹ̀lú fẹ́ẹ́nu lásán. Ẹ lọ mọ̀dájú pé ọ̀rọ̀ ju ẹ̀dá lọ. Àyíwálé káàtìbù, ẹ̀yin tẹ́ ẹ máa kọ̀ǹkan rẹ̀, tẹ́ ẹ máa kọrin fáyé. Faj'alil maktuba khayran. Bẹ́ẹ̀ bá ti kọrin, orin rẹ̀ ni ẹ kọ. Bẹ́ẹ̀ bá ti sọ̀rọ̀, ọ̀rọ̀ rẹ̀ ni ẹ máa sọ. Torí bẹ́ẹ̀ bá kú tán, fa huwa mardudun ilayka. Gbogbo yóò wọlé kọ́, bá bá kú tán, wọ́n padà lò fún ọ láyé. Ẹ wo búrọ́dà wa tí wọ́n ń pè ní Disturbing TikTok wọn ni. Ọlọ́run bá wa fọ̀rún kẹ́, kó sì bá wa rọ àwọn ẹbí ẹ̀ lójú Ọlọ́run. Ńgbà àwọn ẹbí bó kú, mọ̀kọ́ bu ẹkún pé yé ìwọ Ọlọ́run, njẹ́ òní ọ kànyà báyìí Ọlọ́run. Ẹkún mọ̀ bú sí ládàá. Ńgbà rẹ̀ mọ́, mo bá sọ̀rọ̀ inẹ́ẹ̀tì, mo bá rí fídíò rẹ̀ kan tó ṣe. Ó ní tẹ́ bá gbọ́ pé mo kú, ẹ sá máa rẹ́rìn. Ẹni tó bá ké pẹ́rẹ́ ọmọ kú tẹ̀lé mi ni. Mo ní èmi di ké mọ̀ máa dáná. Ayé wo mo ti di Ọlọ́run, mo máa sí kún sun Ọlọ́run. Wàsíyàtul mautu ni wọ́n pè àsọ́lẹ̀ òkú. Ṣé àti gbogbo òwú là tó sunkún sí ọmọdé ọmọ sí ẹkún. Èmi ọ̀rẹ́ rí. Ọlọ́run, Ọlọ́run ọba ọ̀run kẹ́ àyíbò tó wà ní. Ẹ̀yin fans wa, next month báyìí, àwọn èèyàn máa gbéra lọ sí Hajj ilé Ọlọ́run. Físà wá sí kù ní Àṣeyọrí Hajj and Umrah Service. Tọ́ra wàá rí owó ṣòwò dáadáa. Ẹ dákun, ẹ patronize wa.